Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Rèé o, a ti kàn ó, a kàn ó, a kàn ó, ohun tí kìíní kọ rèé o. Ah, Sahara, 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 Sahara. Comment section bíbá ìburú, ẹ̀yin èèyàn. Tẹ́ ẹ bá lè ṣe sùúrù ka gbogbo àwọn comment section tí mo lọ bá yín kó wáyìí. Ẹ gbádùn rẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ gbádùn rẹ̀. Orí Sahara Report la wà yìí. Comment section bẹ̀ lélẹ̀. Ẹ wo rí eléyìí, ó ní maybe she don kpai her husband, allege o. Ẹnìkan ní 2024 autopsy don come out so quick. Yet Mohbad own is still pending. Naija. Ẹ ká wo àwọn ẹrú, bóyá àwọn ẹrú ẹ̀ máa wà lábẹ́ bẹ̀. Ṣé ti rí? Àwọn ẹrú ẹ̀ tí ń débẹ̀. Who tell you autopsy is pending? What about 30 million autopsy that is Mohbad ló fẹ́ kọ́? Àwọn tó ń kọ kíní yẹn, wọ́n ń sáré bọ́ sábẹ́ ẹbẹ̀. Wọ́n ń sáré bọ́ sábẹ́ ẹbẹ̀ dáhùn lóhùn ni. Àwọn ẹrú ẹ̀ yẹn. Ẹnìkan kọ, no be senior man be this. Òkété ló ń pè ní senior man. Òkété lẹ́ni yìí ní senior man. And senior man like look alike. Àwọn èèyàn, àbí kò ń ṣe kíní ẹ̀ ni mò ń kà ni? Ah. What the other offence? Ẹ ká tún wò. Ṣé ti rí àwọn èèyàn tí ń kọ síbí? Kúnlé Adéọlá, negligence for a murder, corruption, bully, cyber stalking, etc. The woman is a professional manipulator, used Lagos police to harass innocent Nigeria until Abuja police nail her after the kpai Folusho. Ayo! Comment section. Comment section. Àwọn ẹrú ẹ̀ lélẹ̀. Àwọn ẹrú ẹ̀ wà ń bẹ̀. Ah, òkété tún lọ síbẹ̀. Ah, òkété tún rèé, òkété rèé. No be senior man be this. Eh? Ó tiẹ̀ tún, ó tún lọ, òun náà bọ́ síbẹ̀. Ẹ̀yin náà imagine. Ẹ imagine ní Sahara Report. Eh? Ẹ imagine, ṣọ́ reply yẹn bí àbọ̀ reply yẹn. Eh? Ah, wọ́n fún yín, in fact, òkété tó fi lè bọ̀ síbi, ẹni tó náà ní sinmi lélẹ́yìí o. Ẹni tó náà ní sinmi rèé o. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. When will she have a secure rest? Ṣé ti rí? Ah. Ṣé ti rí? Ń wè. These people had been give Nigeria a bad name in abroad. Ṣé àwọn ẹrú ẹ̀ máa ń sáré bọ́ sábẹ́ comment àwọn èèyàn. Ẹ rí, àwọn ẹrú ẹ̀ ló máa bọ́ síbẹ̀ o. Ṣé ti rí? Àwọn ẹrú ẹ̀ nìyẹn. Àwọn ló ń sáré bọ́ síbẹ̀ yẹn. Ẹ́ ara wọn ò balẹ̀. Ẹ̀yin lẹ gbé kinní wá. Ṣé ti rí? Eléyìí, Bukky Olórí Ṣítù ní òkété tí ń pa ìyá ìbejì and three Threatening to arrest all Ìyá Ìbejì family. Èé o. Ẹ ṣe rí. Imagine. Òkété. Bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀ bí. Comment section. Ẹ kàn rọra máa kà. Àwọn ẹrú ẹ̀ náà wà níbẹ̀ o. Àwọn tẹ́ ẹ bá ti ń rí kíni, àwọn ẹrú ẹ̀ ni. Àwọn ẹrú ẹ̀ ni. Ẹ́. Ó lẹ́tìkẹ́. Ẹnìkan tún sọ, "No be Bobrisky be this?" No be Bobrisky be this? I have been looking for this comment. Ọmọ ayé ni tèmú Bobrisky ni. Ẹnìkan ní à, ah. If your hand dey clean, come back, make we check something please. Ṣé ti rí? Àwọn ẹrú ẹ̀ máa bọ́ síbẹ̀, á máa dá lóhùn. Àwọn lọ ẹ lè rí Àbíkẹ́ ń bẹ̀ o. Now, ó ń lọ wo profile tó jẹ́ pé inú fake profile ni wọ́n wà. Ó ń lọ wo profile, ó ń lọ wo profile, ń gbé èèyàn kan lock profile. Ẹ ìyẹn ló ń wá kiri. Ah, ọ̀dẹ̀ yìí náà wà ń bẹ̀, ààrẹ mọ́ àfíìsì òun náà wà ń bẹ̀. Ah, ó lẹ́tìkẹ́. Monica More náà wà ń bẹ̀ o. Òkété even Sowore can mess with American police the way he's messing with Nigeria police because, ah, gẹ̀dẹ̀gbẹ́ gbiná bí yìí o. Ẹ́. Allahu Akbar. Ah. Ẹ́. Àwọn èèyàn ń fún wọn jẹ o. Na UK, na UK Ìyá Ìbejì dey live. E pain una, una go explain tire. Èé o. Èé o. Ẹ́. Ah! Àwọn people yìí, wọ́n ń rò kiri ni. Ẹ́. Àbí? Ah! Comment section. Eh? Ah! Sahara Report gan gbà ń bẹ̀. Ẹ wò. Ẹ lórí Judy yìí. Ah! Ẹ̀hẹ́n. Àbí ṣé rí ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ sí, àwọn tó bá ti sọ̀rọ̀ sí yẹn, wọ́n máa ń sáré lọ síbẹ̀ lọ comment s'under wọn. Ṣe bẹ́ẹ̀ rí? Ẹ́ èé o. Ah ah. Ah, comment section yìí. Ẹ́. Èé o. Ẹ wò, Alexandra Brown Mike, ó ní, "Without makeup, this lady go wọ̀wọ́, size of head big." Ah, Comment section burúkú ni àwọn eléyìí o. Ẹ Adé ọmọ ọba Adé. Ẹ Heo. Ah. Eh? Wọ́n ní I'm happy right now. Sọ pé pọ̀rọ̀ pẹ̀lẹ́ baby ike yẹn wọ̀n. Ah, ọ̀hún ní gbà, ọ̀hún ní fẹ́ gbà. Wọ́n máa fẹ́ fi comment dá padà. Ẹ́ ah ah. Èyó, ah, dídìrín náà wà níbẹ̀. Bọ́lá Ajíbádé ní pẹ̀lẹ́ òkété. Ẹ máa wò. Dídìrín náà wà bẹ́ẹ̀. Àwọn ọ̀dẹ̀ lọ́nà wọn ní sinmi. Àwọn ọlọ́nà wọn ní sinmi o. Ẹ́ Òfòdọ́lá òun náà wá bí. Ẹ lè ní sinmi, ẹ̀yin lè ń sanwó fún wọn. Èmi káwa kan wà bẹ́ẹ̀, káwa bá yín comment, káwa bá yín ka comment ní irú táwa ṣe ń sìn yìí, content ní fáwa. Ẹ wo àwọn èèyàn comment dànù. Àwọn èèyàn comment dànù, comment yapa dànù bí. Ẹ ah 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 ah. Henry Ayọ̀rìndé Williams òun náà dé bí. Monica Rumore, go to Nigeria, you can excuse not running a charity. Ah, ah, ah. Comment yapa o. Ẹ ẹ ṣáà rárá máa ka comment lọ. People writing all these comments, your heaven. Eh? Ah ah. Ah. Hey. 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 Ok, òun rè. Káwa kan ra máa bá yín gbé sí ní kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́. Please arrest her. She is a good in saga and threatening people up and down. Ẹ ti rí. Hey. Ah, ẹ wo dìdìrín ìyẹn Temu àfíìsì Temu Temu nílé yìí Temu. Àwọn Temu ẹ ó máa ń kọ comment kiri gidi ni òkété òkété máa ń kọ comment gidigidi ni. Ṣé wọ́n fún jẹ lábẹ́ ẹbẹ̀? Ẹ ah ah. Ah. Ẹnìkan tó kọ síbi sí her face she don kill. Àwọn ènìyàn ò lè rọrùn wọ̀ ẹ́. Àwọn ló burúkú. Wọ́n ní kó lọ sórí péjì ẹ̀. Ẹ́ ìyẹn fake manipulative kinní tó gbé síta. Èèó. Ẹ́.
Bobby J náà ti débí. Bobby J lásán. Eh? Size of the head big.